Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Látinú oyún títí dọ̀wọ́.
Láti ọkọ̀rọ̀ títí dọmọ ìrìnsẹ̀ ó ṣọ́ni títí mo fi wá dàgbàlagbà. Ìgbà tí mo rò iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi, mo wá rí pé ó dá òkú pọ̀. Ìgbà tí mo rò ó iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi, mo rí pé ó ga, mo rí pé ó ga, mo rí pé ó ga bàbá. Ìgbà tí mo rò ó iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi, mo rí pé ó ga, mo rí pé ó ga, mo rí pé ó ga púpọ̀.
Bàbá mi Jésù yìí
kò làbò mi. Ẹ wá bá mi gbé Jésù ga, ó làbò mi o. Nínú ìjì ayé ó ṣọ́ mi, ó ràgàbò mi. Mo máa sọ̀rọ̀ bí ti Jésù yìí o. Ẹ wá bá mi yìí. Ẹ wá bá mi yí Jésù yìí ó làbò mi. Ẹ wá bá mi gbé Jésù ga, ó làbò mi o. Nínú ìjì ayé ó ṣọ́ mi, ó ràgàbò mi o. Kò máa sọ̀rọ̀ bí ti Jésù yìí o.
Àbò rẹ̀ ló gbé ẹ̀rọ títí dọjọ́ òní. Èrò ọ̀tá ni pé kó kú sókun kó má lè wálé mọ́. Ìfẹ́ ọ̀tá ni kó bí ó sunkún rẹ̀ rọrùn. Jésù ìfẹ́ tó fẹ́ a ò rí irú ẹ̀ rí o.
Ẹ wá bá mi yí Jésù yìí ó làbò mi. Ẹ wá bá mi gbé Jésù ga, ó làbò mi o. Nínú ìjì ayé ó ṣọ́ mi, ó ràgàbò mi.
Kò
máa sọ̀rọ̀ bí ti Jésù yìí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, àmín o. You are
worthy.
Hey.
You are worthy.
Jesus,
you are worthy Of my praise.
of my praise. You are worthy.
You are worthy. You are worthy.
You are worthy.
You are worthy Of my praise.
of my praise. Ẹlẹ́bùrú ìkẹ́.
Òrùn fàyà tí o, arọ́ ní ìbánilọ o, you are worthy.
Ọba
tó gbà mí là o, ọlọ́wọ́ iná o, ìwọ nìkan lógo yẹ o, you are worthy.
Ó fọ̀run nìkan ṣe kìkìdá wúrà.
Ọ̀dọ́ òun àtayé pẹ̀lú àrà ọ̀tọ̀, ẹbọ mi àjíṣà àjífọ́lá, mo gbóṣùgà fógo ràbàdẹ̀. Ìbẹ̀rẹ̀ ògo, àárín ògo, olùkọ́gun ògo, ìgbẹ̀yìn ògo, ẹni tí gbogbo ayé yóò padà wá bọ̀, kábíyèsí o. Ará ayé kọ́ bá ní kábíyèsí. Wọ́n ní kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o. Ìwọ nìkan ní kábíyèsí. Tá ò gbọ́dọ̀ sọ pé kádé pẹ́ lórí fún èèwọ̀. A ò gbọ́dọ̀ pé kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Ṣadé tá ò mọ̀gbà tó lé sórí ẹ̀. Ṣé bàtà tá ò mọ̀gbà tó wẹsẹ̀ rẹ̀? Táwọn ẹnìkan ò mọ̀. Gbogbo ọmọ ọ̀run júbà o.
Ìwọ nìkan ni
Auntie, you're here again. Stay, dance, come back. Let's go back. Let's go. Ó pọ̀ àwọn ẹlẹ́rìí. I fuck you all.
Èjìrẹ́ lòun, èjìrẹ́ lòun náà. Ṣẹ̀wọ́n láwọn méjèèjì ní different parts ọ̀rẹ́ ni wọ́n. Ọmọ méjì bá kọ́lé. Àtọmọ méjì àjà nínú rẹ̀ pẹ̀lẹ́. Ọmọ rẹ̀ lè kí ẹ o. Ọmọ rẹ̀ lè kí ẹ o. Ọmọ bá ń bá ọmọ méjì ẹ̀kú jọ bí. Ọmọ rẹ̀ lè kí ẹ o. Táìpù kọ́rin, Táìpù kọ́rin ilé. Ọmọ bá kọ́, ọmọ bá kọ́ lé. Ẹnu jọ bí o, èyí rẹ̀ ní o. Ẹnu jọ bí o, èyí rẹ̀ ní o. Ẹnu jọ bí o, èyí rẹ̀ wà dúró tí o. Kẹ́tí àní bá ń dúpẹ́. Àbdulrasaq lélẹ̀kẹ́. Iwájú lójúkún pé yẹ́kùn ọmọ òfin. Abdulrasaq iwájú lójúkún pé ọ̀tá ẹ̀ ò lè jẹ́. Fẹ́tí àní kí ìyàwó ẹ̀rẹ́. Mr. Marsh. Ṣé kí ní ìyàwó mi wá sí o? Mo fẹ́ jí ká bọ́ mi ìpàdé orí. Ìṣubú dànù. Àjọṣe wa ò ní bàjẹ́ o. Ha! Lóyìnbó, parí. Ṣọ́ọ̀tì mo láàmú wá, láàmú wá. Bàbá wà lù. Olórí gbogbo national ní Lagos State. Àyìndé Musiliu ní Àyìndé. Ojú òmìnira arẹwà kó má ṣe kí. Musiliu Àyìndé. Akínlu máa gbọ́ bí mo ṣe wí nínú ògbó kíá. Ẹ̀yọ́ ilé wa ní ìkúlà. Aṣíwájú. Mo máa kí ẹ kí ẹ aṣíwájú.
Ọwọ́ wọn wọ́n gbé lódò kan tó dúró. Àwọn òṣèré ọ̀rọ̀ ni ó ń sọ àyè. Ọba tí wọ́n ní wọn ò ní kú, ayé ọba ẹ̀ ò ní kú. Ọba tó ní ò ní ṣùgbọ́n wọ́n lájú sílẹ̀ gbogbo àmàlú ayélujára ayélujára. Ọlọ́wọ́ máa ń fi lábì lójú. Súlẹ̀ ní òbí fi ń ṣàwàtì ọlọ́run wà wá sí ayé. Òkò bá bá sọ fún mi lọ́pẹ́ sọ. Èyí bá bá sọ fún pẹ́ lọ́pẹ́ sọ wọ́n ní. Èèyàn tó bá sá sí náà tó ń ṣaṣẹ́ burúkú. Orí wọn ni wọ́n àwọn fi lè wà sí ayé. Ẹ̀wọ̀n wá pẹ̀lú àwọ̀. Ọlọ́mọ wa lọ́wọ́ ti ṣe é padà. Wọ́n lè wọ̀ lè bá. Tani, Tani, Gaji, Ngbọ́, Ngbọ́, olórí kan, olórí kan, orí, olórí kan. Èkó máa tó, Èkó máa tó. Ó yá dùn. Ó yá dùn. Ṣẹ́gun. Ṣẹ́gun. Ó yá dùn. Gbogbo yín pátápátá. Bẹ́ẹ̀ bá ti tọ́jú ọ̀gá. Ẹ máa bá mi tọ́jú olówó sílẹ̀ ẹ̀rọ. Aṣáájú mi ìjọba. Olúwo sí bàbá mi. Ṣé òní? Ṣé òní? Àkànbí, orí ìṣàgbọ́n lọ́wọ́. Ayé àbí tí ẹ ṣàwátì ayé dàdé. Kò sí bó ní ṣẹlẹ̀ wà tó mọ́ ní. Èèyàn tó wáyé ayé tí ò bá pa àwọn ọdún ó ti kú wá sí ìlú. Wọ́n ìdí ìsinmi ìṣe pẹ́pẹ́ sínú ilé. Ọ̀pá mi ò ní kú. Ìrònú tó kò ní ó pa ẹ̀dá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.